Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi àti gbogbo àwọn èwe tó ń wò wá láti ilé, ojú tẹ fi ń wò wò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wò ní di. Ohun tí a mú wá sí ojú ìwòran wa lọ́sàn-án yìí, òun náà ni àlọ́ tá a bẹ̀rẹ̀ níjèló, òun náà la sì ń tẹ̀síwájú nínú ẹ̀. Ìjàpá wa lọ bẹ ajá, dákun ọkọ ìyá mi, jọ, ebi ò ní pọ́ kú, ọmọ rẹ̀ ò ní kú, ìyàwó ò ní kú, àwọn ọmọ òun ti fẹ́ kú, gbogbo ilé ayé ti sú òun. Ká mọ́ parọ́, nínú ìlú yẹn, ọlọ́mọ mẹ́fà dọ́lọ́mọ méjì wọ́n kú ní ebi, ní ebi ló ń pa wọ́n kú. Ọlọ́mọ mẹ́ta ó dọ̀ ọlọ́mọ kan, ọlọ́mọ mẹ́rin ó dọ̀ ọlọ́mọ kan. Ọmọ wọn ń kú, àwọn gan ti fẹ́ kú, ìyá mi gan ti kú, bàbá mi igbó. Ọlọ́run ló yọ ìyàwó ìjàpá, ó wá sàbẹ̀ ajá. Ajá wa mọlú ẹni tí ìjàpá jẹ́ pé ẹni ibi ni ìjàpá ẹ̀. Ó ní àti mú ọ lọ sóko ò dàbí kó lọ dalẹ̀. Ó ní rárá, òun ò ṣe wá ọ̀dàlẹ̀ mọ́. Ó ní kó jọ, ó lè bí pọ̀. Ó ní kó jọ, ó ní kó wó òun bóun ṣe dà. Ó ní kó wá lọ wo ìyàwó àtàwọn ọmọ òun, láwọn ò lè dìde. Àánú ẹ̀ wá ṣe ajá. Ajá ní pé màá fọ̀nà hàn ọ́. Ẹ jẹ́ mẹ́nu dúró náà. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà kò ní di. Gbogbo bí tẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ follow, ẹ like, ẹ comment, ẹ share. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á lọ viral.
Ó